Ẹ káàsán gbogbo ilé o. Àsìkò ọjọ́ mẹ́ta, a kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Adéníran Tìmílẹ́yìn Samuel, èyí tí gbogbo èèyàn mọ̀ sí Adéníran Comrade Sam. Ní ọ̀sẹ̀ tó kọjá, mo ṣe ètò kan tí fúnra rẹ̀ sì lọ káàkiri lórí pé mo wá bá Tani Olohun bẹ̀bẹ̀. Àní wá pè mọ́ ní a ta ni ń jẹ́ Ta lọ́lọ́run gan, kí ni kókó nǹkan tó ṣe gan? Mo wá ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ò mọ èèyàn tí à ń pè ní Adégbọlá Abdulaziz, Abdulaziz Adégbọlá, èyí tí àwọn èèyàn ń pè ní Tani Olohun. Àwọn kan ní ẹ ń pera ẹ̀ lọ́lọ́run ní kíní kan kíní kan, ó ń béèrè béèrè lọ́wọ́ Ọlọ́run. Kò í ṣe pé ń béèrè béèrè lọ́wọ́ Ọlọ́run tàbí ó ní kò sọ Ọlọ́run, òun gbà pé Ọlọ́run wà, ó gbà pé Olódùmarè wà. Ṣùgbọ́n tẹ bá rí nǹkan tí wọ́n ń pè ní Tani Olohun yẹn, Tani Olohun, ìbéèrè ni, ìbéèrè ni nínú àṣàyàn èdè Yorùbá, ìbéèrè ni Tani Olohun, who is God? Ó jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n bí sínú ìdílé Mùsùlùmí. Ìgbà tó sì bẹ̀rẹ̀ ìrìnàjò ayé rẹ̀, inú Mùsùlùmí wọ́n bí sí. Ìgbà tó dẹ̀ dàgbà tó dáàrin kan, ó lóun ò ṣe Mùsùlùmí mọ́, pé ẹ̀sìn ìṣẹ̀ṣe lòun fẹ́ máa ṣe, ẹ̀sìn ìbílẹ̀. Látara pé kí ló dẹ̀ ti dé ibẹ̀, ó lóun rí pé àwọn kan ní ẹ wọ́n fa awuyewuye kan, ẹ Ògún wà, kò sóògùn. Nípa àwọn pásítọ̀ kan, àwọn àfáà kan sọ pé ẹ kò sí nǹkan tí ń jẹ́ ṣẹ̀ṣe, ẹ kò sóògùn. Ṣùgbọ́n òun wá sọ fún mi pé ẹ̀yin náà lẹ sọ fún wa nínú àwọn fọ́nrán kan gbà kan pé ó dẹ̀ mú àwọn fọ́nrán náà jáde tó fi ń ṣe àkàwé ọ̀rọ̀ síra wọn. Nígbà téèyàn kan ní ẹ Ògún wà, tó bá ti ní òkà, ó lè lùyàn lóòka, ẹ ó lè jẹ́wé àtegbò, tó bá fẹ́ náwó nǹkan báyìí báyìí lọ́ọ́ ṣe. Lára nǹkan yẹn, ó wá jẹ́ nǹkan tó jẹ́ pé èmi rí gẹ́gẹ́ bí èròǹgbà tèmi pé nǹkan tó fún èèyàn tá à ń pè ní Tani Olohun ní agbára nìyẹn pé á tòótọ́ tòótọ́ ìṣẹ̀ṣe wà. Ó wá dàgbà sí nínú ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tá à ń sọ yìí, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú, ó ń polongo rẹ̀ káàkiri, ó ti lọ káàkiri orí ẹ̀rọ ayélujára.
Oògùn dára, ànábì ní aṣọ oògùn.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀sìn gbẹ́rẹ́ ẹ̀lò ká ẹ bá tẹ̀ ẹ kú lọ́ka.
Owó gangan tá à ń pè ní owó, ha ha, kó o tó rí ọkẹ́ ìsọlọ́run báyìí, ọ wà dájú kọ bòmí tọ́ bá rí òun tó tẹ pàdé ara yín pẹ̀tọ̀ o ṣeun, ọ wà dájú kọ Ọlọ́run padà, mo ti dé o.
Yóò ti lọ káàkiri orí ẹ̀rọ ayélujára. Ìgbà tó bẹ̀rẹ̀ awuyewuye, ibi tó ti jẹ́ káwọn èèyàn mọ̀ gangan tí ọ̀rọ̀ rẹ̀ fi wá tàn káàkiri nígbà náà ni pé wọ́n ló dáná sun Kùránì. Ọjọ́ tán ló dáná sun Kùránì yìí, mo pè é, mo ní kí ló dé tó dáná sun Kùránì? Àṣé àwọn kan ti kọ́kọ́ lọ tí wọ́n dáná sun Báíbù èyí tí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì gbàgbọ́. Wọ́n wá ní ká ní Kùránì làwọn dáná sun yìí ni, wọ́n ní wàláì kò ní jóná. Ìgbà tó ń sun Báíbù yẹn níwájú, ó jóná. Tani ló wà ní kò sí kò sáìsì, mo fẹ́ dán nǹkan tó ń sọ yìí wò, ipò mo fẹ́ dán wò fóun náà wá sun Kùránì ẹ̀ wò, yóò jóná tàbí ó sà lọ ra Báíbù àti Kùránì, ó dáná sun méjèèjì, ó bá jóná. Ah, àwọn èèyàn bínú sí, èmi gan bínú sí, ṣùgbọ́n níwájú Ọlọ́run àti èèyàn, fọ́nrán náà lo ìṣẹ́jú 5 lórí afẹ́fẹ́ tó ti delete ẹ̀. Ṣùgbọ́n ẹ mọ nǹkan tá à ń pè ní ẹ̀rọ ayélujára, ó ti tàn káàkiri, àwọn kan ti ní fọ́nrán náà lọ́wọ́, ó bá di ìjà, ó ti ní kókò sínú, wàhálà ti ṣẹlẹ̀. Ìgbà tí ó ń tẹ̀síwájú sí i, ó bẹ̀bẹ̀ ní ọjọ́ kejì pé kó má bínú, òun bẹ̀ gbogbo àwọn mùsùlùmí lápapọ̀ pé kó má bínú lórí ipò òun dáná sun Kùránì yẹn, wípé nǹkan tó fà á ni. Ó dẹ̀ mú ẹ̀rí jáde wípé nǹkan tó tí òun débẹ̀ tó òun ṣe ni. Àwọn dẹ̀ gbẹ́bẹ̀ rẹ̀ nígbà náà. Ìgbà tó tẹ̀síwájú sí oríṣiríṣi nǹkan ṣe.
Gbogbo ẹ̀yin Muslim followers, ẹ jọ̀ọ́, nítorí ẹ má bínú fún fídíò tá a ti dáná tá a ti jó Quran. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ mo fi ọlọ́ọ̀bẹ àbẹ̀yẹn, má bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Muslim followers bíi brother kan, brother Abdulgani, ìyẹn tún wá láàárọ̀, yóò tún sá ń sípè lọ́n tiẹ̀ ni nínú fídíò tá a ṣe lánàá yẹn, ó tún padà ń sípè lọ ni. Pé kan náà mọ̀rítàdà ìyẹn náà sí ìyẹn náà bá wọn fà á, ìyẹn ò sì pé kó Adigun tún dé. Gbogbo yín, mo bẹ̀ yẹn, má bínú. Ohun tí a fẹ́ kẹ́ mọ̀ nípa yín tá a kà yẹn ni wípé nípa Quran ni pé mo rí fídíò kan ní online lánàá lánàá yẹn tó wọ́n á mú Bible, wọ́n máa ń jó Bible náà, wọ́n á ń jó Bible náà. So àwọn Muslim tó wà ní under comment yẹn wá sọ wípé táyà pé Quran ni kò lè jóná, kíkẹ́ pé Quran ni téèyàn bá ti fẹ́ jóná, èèyàn sáré dọ̀bọ ni, tí wàá fẹ́ jóná, ìyẹn lè jáde. Ẹnìkan ti jóná rí tó sáré yọ lápá tí wàá ṣe kí nìkan mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ni àní kò kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run.
Kùránì yẹn wípé nǹkan tó fà á ni. Ó dẹ̀ mú ẹ̀rí jáde wípé nǹkan tó tí òun débẹ̀ tó òun ṣe ni. Àwọn dẹ̀ gbẹ́bẹ̀ rẹ̀ nígbà náà. Ìgbà tó tẹ̀síwájú sí oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀. Ibi tí ọ̀rọ̀ rẹ̀ tó wá ń fa Tí awuyewuye ọ̀rọ̀ rẹ̀ gẹ́ ti bẹ̀rẹ̀ ní wípé nípa ọ̀rọ̀ ọdún ìṣẹ̀ṣe tí wọ́n fẹ́ ní àwọn fẹ́ ṣe nílùú Ìlọrin. Àwọn mùsùlùmí àti àwọn ọmọ ìlú Ìlọrin sì sọ pé àwọn ò fẹ́ kí ẹ̀sìn ìṣẹ̀ṣe wá wáyé nílùú àwọn o. Àwọn ò ní kẹ́ ẹ mọ̀ sí ọdún ìṣẹ̀ṣe yín o, ṣùgbọ́n ẹ má gbé wá lù Ìlọrin. Odò kan wá wà lọ́nà Okolówó, odò tí wọ́n pè ní odò Yemọja. Wọ́n náwọn kan lọ sínú odò náà, wọ́n ń bọ́, wọ́n ń sìn, wọ́n ń ṣe kinní kan báyìí, wọ́n ń kọ̀ǹzọ́tẹ̀. Àwọn yẹn á ní kí ló dé? Àná àwọn ní agbègbè àwọn bíbí nílùú Ìlọrin yìí, àwọn ò fẹ́ jẹ́ kẹ́ gbé ọdún ìṣẹ̀ṣe yín wá bẹ́ẹ̀. Ẹ máa lọ, ẹ lọ ṣé ń bò míì, ẹ lọ sí níbi tó bá ti wù yín. Àwọn oníkẹ́ mọ̀ ṣọdún yín, ṣùgbọ́n ẹ̀ ní gbé wá sílùú Ìlọrin. Wàhálà náà wá bẹ̀rẹ̀ báyẹn, wọ́n ń tẹ̀síwájú, wọ́n ń fà á lórí ọ̀rọ̀ tó jẹ́ pé ìjọba dá sí ni, commissioner of police dá sí, ó gbẹ́jọ́ náà rò, ó ṣe everything, kíní kan kíní kan káàkiri káàkiri. Ọ̀rọ̀ náà sàn lọ bẹ́ẹ̀. Bí ọ̀rọ̀ náà ṣe ń lọ nìyẹn, débi wípé wọ́n wá sílùú Ìlọrin, àwọn oníṣẹ̀ṣe wá, wọ́n sà ní pé gbogbo ọ̀ṣẹ́ ọdún ìṣẹ̀ṣe náà nílùú Ìlọrin, àwọn ọlọ́pàá ní gbogbo ọ̀ṣẹ́ láti jẹ́ kí àlàáfíà jọba. Ọjọ́ yẹn, àwọn ìyá Ọ̀ṣun kan wá wá sí odò Yemọja yẹn, lọ ṣe nǹkan bẹ̀. Àwọn àfọ̀kúta gidi wá lọ bá wọn níbi tó ti ń ṣe nǹkan níbi odò yẹn. Wọ́n ṣáà ní kí wọ́n kúrò níbi pé àwọn ní kẹ́ mọ̀ wá síbi odò yìí mọ́, ẹ lọ bòmí. Àwọn ní kẹ́ mọ̀ sọ̀ṣun yẹn, ṣùgbọ́n ẹ lọ ṣe bòmí. Wọ́n ṣáà bá àwọn àfọ òkúta gidi àtàwọn ọmọlẹ́kẹ́ òsèlè wọn bẹ́ẹ̀ nìyẹn lọ́jọ́ yẹn.
Odò níbi odò yẹn, a ti padà wá bẹ̀ báyìí, a sì ti báwọn olóòṣà ń bẹ̀ báyìí.
Ibi yẹn ṣe ibi tó ti.
Ìyá yóò ṣe bí dájú lè máa bọ̀ kankan.
Odò bí.
Ọba lè kan àbá ń pè ọ́. Odò yóò ṣe bí dájú lè máa bọ̀ kankan. Àfaramọ́ ní sẹ́. Ìyá yóò ṣe bí dájú lè máa bọ̀ kankan. Àwọn àbá ń bá yín sọ̀rọ̀, àwọn àbá ń bá yín sọ̀rọ̀, ẹ̀ bá yín.
A ti wà ní àdúgbò Yemọja ní Ọ̀pọ̀lọpọ̀ báyìí. Ìlú àwọn ọlọ́sùn ibẹ̀ la wà báyìí. Àfẹ́ tí jẹ́ Ọ̀ṣun nílọrin.
Ẹ dákun ẹ.
Odò tí wọ́n bọ̀ yẹn.
Níbo?
Ọmọlẹ́bọ̀.
Ẹ ká àfa yín, ẹ ká àfa yín. Ẹ tó sùúrù, ẹ lọ́wọ́.
Sallallahu
alaihi wasallam.
Ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yẹ sáriwo.
Eré sọ̀rọ̀ ọjà.
Kéde sọ̀rọ̀ ọjà.
Bẹ́ẹ̀ ọba ti gbéjà wá.
Bó o bá ti gbéjà wá.
Ẹni tó bá lóun fẹ́ jà nìkan.
Ẹni tó bá lóun fẹ́ jà yóò bá wa náà ń bẹ́ẹ̀.
Tó ní tí wọ́n fẹ́ béèrè òun àlàyé ni wọ́n sì lẹ́ni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di èkó.
Èyí tí wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ àlàyé ni ẹni bá sì béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́n.
Bàbá tó náà sì kó gbolẹ̀ ilé lọ́wọ́ nìkan.
Bàbá Mọ́gàjí tó lọ kó gbogbo ilẹ̀ ilé lọ́wọ́ nìyí.
Láwàlẹ̀ Alímìsì ní bẹ́ẹ̀.
Láwọn ní àfa àgbà sí Álímì ní bẹ lórí wọn.
Wọ́n sì ń kírun.
Wọ́n sì kírun. Wọ́n ṣe kèfèrí.
Àwọn ní Ọlọ́run kó gbogbo bí.
Àwọn ni wọ́n lọ́n kó gbogbo yàrá fún.
Bọ́ba ti jẹ́.
Bọ́bá ẹ̀ ti jẹ́.
Àwọn jẹ́ ń béèrè ọ̀rọ̀.
Wọ́n ṣáà ní kí wọ́n kúrò níbẹ̀ pé àwọn ní kẹ́ mọ̀ wá síbi odò yìí mọ́, ẹ lọ bòmí. Àwọn ní kẹ́ mọ̀ sọ̀ṣun yẹn, ṣùgbọ́n ẹ lọ ṣe bòmí. Wọ́n ṣáà bá àwọn àfọ òkúta gidi àtàwọn ọmọlẹ́kẹ́ òsèlè wọn bẹ́ẹ̀ nìyẹn lọ́jọ́ yẹn. Ọjọ́ tá à ń sọ yìí, nìyá Ọ̀ṣun kan wá jáde nílùú Ìlọrin, ọmọ Ìlọrin ló pera rẹ̀. Ó bá ní àá, ta lòkúta gidi gan tí ó tó bẹ́ẹ̀ tí ó fi lé àwọn ní ibi bíi níbi odò táwọn ti ń bọ kíní kan kíní kan, sóhun náà òṣìṣẹ́ ṣe ni òun lòun di ẹrù gbá fún ìyàwó bàbá òkúta gidi tó fi bímọ, òun lòun di ẹrù gbá tìyàwó òkúta gidi náà gbà tí ń wọ́ ọmọ. Àá, ẹ dẹ̀ mọ̀ pé èèyàn ò lè sọ ẹ̀rú sábà wọn yàn. Ìyẹn náà wọ́n rìkọ́dẹ̀, òun náà lọ káàkiri lórí ayélujára, ó tàn káàkiri, fọ́nrán rẹ̀ lọ. Ta lọ́lọ́ba ní àá, ìwọ òkúta gidi tó ní káwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ ṣe, wọ́n ní ìyá Ọ̀ṣun òun di ẹrú gbá fún ọ kíní kan kíní kan. Ó ṣàfi ọ̀rọ̀ yẹn, ó tàn káàkiri gan. And later on, kò séèyàn tí ó gbà kán bóun lórúkọ jẹ́. Ọlọ́run ní bá ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ jẹ́, Ọlọ́run ní bẹ́ẹ̀ mi tí mo sọ yìí náà lórúkọ jẹ́, èmi náà dẹ̀ ní jẹ́ kórúkọ mi bàjẹ́. Àfọ̀kúta gidi ní àá, ó sì wá bóun lórúkọ jẹ́, òun ò mọ̀wọ́ ìyá Ọ̀ṣun yìí. Àfọ̀kúta gidi kọ lẹ́tà sí iléeṣẹ́ ọlọ́pàá ní wọ́n lọ fẹjọ́ rẹ̀ sùn pé arábìnrin yìí ń bà mí lórúkọ jẹ́ o, mi ò sọ ṣún òun ò dẹ̀ ní òòṣà kankan, òun ò consult ẹ̀. And sí ìyàlẹ́nu wa, wọ́n arrest ìyá yìí. Ọjọ́ tó ń arrest ẹ̀, wọ́n mú ìyá Ọ̀ṣun dé police station. Wọ́n ní ìyá Ọ̀ṣun, ó yá, tọ́ka sí òkúta gidi tó di ẹrù gbá fún, because ìgbà tí àyẹ̀ sọ nínú fúnra ẹ̀, ó ní òkúta gidi gan jẹ òun lówó gan tí ò tí ì san tán. Wọ́n ní ìyá Ọ̀ṣun, yá, tọ́ka sí èèyàn tán jẹ́ òkúta gidi. Wàláì, kò dókúta gidi mọ́.
Kó dààmú ah àtàrí.
Nígbà tí èmi gbọ́ yí pé ọmọ Òkúta Gidi ló wá fèsì yín lódò, lèmi fi dìde pé kò jẹ́ rí bẹ́ẹ̀, torí yí pé ọmọ Òkúta Gidi, ìyàwó inú ilé rẹ̀, èmi Ẹfúnṣetán Àbẹ̀bí ni mo di gbẹgbẹ fún ìyàwó Òkúta Gidi, àkọ́bí Òkúta Gidi, èmi ni mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀. Nígbà tí mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀ tọ, wọ́n lọ yé, èmi ò rí wọn mọ́. Ìgbà tó yá tí ó tún bímọ tí ń dààmú rẹ̀ tí ó tètè rí ọmọ yẹn bí, èmi ni mo gbẹ̀bí fún un. Ìyá ìyàwó Òkúta Gidi àná, wọ́n déwájú mi. Àkọ́bí Òkúta Gidi ló ní ìyàwó, ló ní ọmọ yẹn, èmi ni mo di gbẹgbẹ fún un. Ó sì déwájú mi báyìí tó wọnú ilé mi báyìí. Tó bá níbẹ̀ kọ́, kó fi Kùránì ọwọ́ rẹ̀ kó fi ṣépè pé òun ò wọnú ilé olórìṣà àbí òun ò lo nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ rí, torí èmi tí mo di gbẹ́gbẹ́ fún ìyàwó rẹ̀, ẹlẹ́gbẹ́ ni mi, ọlọ́sùn ni mi, ó ṣe lè lọ takò àwọn tó wà lódò ni mo ṣe ní kò rí bẹ́ẹ̀. So ìgbà tí ó tún bímọ náà, òrìṣà yìí, Ọ̀ṣun yìí, ẹgbẹ́ yìí ni mo fi tọ́jú rẹ̀ tó fi bímọ. Mo ṣe ní kò jẹ́ rí bẹ́ẹ̀. Kódà bó bá ṣeé ṣe tèmi rẹ̀ bá ríra wa, tó bá lè fi irú mọlẹ̀ tó ṣẹlẹ̀ ìlú Álímì, tó bá lè fi ṣépè pé bẹ́ẹ̀ kọ́. So sàkán òdó sàkán lọ́wọ́, èmi ò tí gbàgbọ́ àfi bẹ́ẹ̀ mi rẹ̀ bá fojú kanra wa.
Yọ̀ọ̀sùn yìí náà, ọmọ Ìlọrin ni ó. Tẹ́ ẹ máa gbẹ́rẹ́ nu Yọ̀ọ̀sùn yẹn, ẹ máa gbọ́ tí Yọ̀ọ̀sùn yẹn sọ, ọmọ Ìlọrin jọ ni wọ́n.
Òun lórúkọ jẹ́ òun ò mọ̀wọ́ Ìyá Ọ̀ṣun yìí. Àfọkútagídí kọ lẹ́tà sí iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n lọ fẹjọ́ rẹ̀ sùn pé arábìnrin yìí ń bà mí lórúkọ jẹ́ o, mi ò sọ ṣún òun ò dẹ̀ ní òòṣà kankan, òun ò consult ẹ̀. And sí ìyàlẹ́nu wa, wọ́n arrest ìyá yìí. Ọjọ́ tó ń arrest ẹ̀, wọ́n mú Ìyá Ọ̀ṣun dé police station. Wọ́n ní Ìyá Ọ̀ṣun, ó yá, tọ́ka sí Òkúta Gidi tó dẹrù gbá fún, because ìgbà tí àyẹ̀ sọ nínú fúnra ẹ̀, ó ní Òkúta Gidi gan jẹ òun lówó gan tí ò tí ì san tán. Wọ́n ní Ìyá Ọ̀ṣun, yá, tọ́ka sí èèyàn tán jẹ́ Òkúta Gidi. Wàláì, kò dókúta Gidi mọ́, kó dààmú. Ah, atari pé ọ̀rọ̀ yìí ti náwó kàbà kan nù. Ọ̀nà dẹrùgbá fún bàbá èèyàn, ọ̀dẹrùgbá fún ìyàwó rẹ̀, ọ̀ sì dá wọn mọ̀ bó ló ṣe jẹ́. Tani Olohun sá bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fà á, ẹ àwọn ṣẹ̀ṣẹ̀ ṣe, àwọn oníṣẹ̀ṣẹ̀ ṣe, ọ̀rọ̀ náà ṣá ń lọ. And to that surprise, I say wọ́n ní àwọn kan ti fẹ̀sùn kan ta lọ́yìn pé wọ́n mú lórí ọ̀rọ̀ Kùránì tó jóná àti nǹkan kan pé ń bọ́ àwọn àfáà, ń bọ́ àwọn pásítọ̀, ń bọ́ àwọn everybody, ń bọ́ àwọn lọ́balọ́ba. Wọ́n ti ń sọ gan tó sí, wọ́n dídì sọ pé àwọn ti ń sọ tipẹ́ bọ̀, àwọn ti gbìyànjú, àwọn ti sapá láti mú un, ṣùgbọ́n àwọn ò rí mú látà pé kíni wọ́n ní pé gbé nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà, pé nọ́mbà ilẹ̀ òkè òkun nìkan ló máa ń gbé. Wọ́n ní US number nìkan ló máa ń gbé, àwọn nọ́mbà tó bá ti jẹ́ ti nọ́mbà àwọn ìlú òyìnbó yẹn ló máa ń gbé. Wọ́n wá tán ní ó jẹ́ déédéé ìgbà tán fẹ́ sọ ọdún ìṣẹ̀ṣe yẹn. Wọ́n ló tó àwọn níbi ọ̀sẹ̀ bíi 3 àwọn tí ń pè é. Wọ́n wá tán pé àwọn fẹ́ fún lówó àti àwọn aṣọ tí ó fi ṣe ọdún ìṣẹ̀ṣe, wípé àwọn ti dé ìlú Ìwó Road, Ìwó Road nílùú Ìbàdàn. Wọ́n gbéra láti ìlú Ìlọrin, wọ́n lọ gbé Tani Olohun. Gbígbé tí wọ́n gbé, wọ́n gbé dúró nílùú Ìbàdàn, wọ́n lọ sí ẹ̀ka ilé ọ̀ṣẹ́ ọlọ́pàá kankan níbi tí à ń sọ ní Ìbàdàn láti lọ fẹjọ́ rẹ̀ sùn ní ibẹ̀. Kété tí wọ́n gbé tán, wọ́n fà wá sí ìlú Ìlọrin. Bó ṣe fàdé ìlú Ìlọrin, a rí pé ẹjọ́ náà ti le gan. Wọ́n ti gbé lọ ilé ẹjọ́ lójú ẹsẹ̀. Bọ̀ wo ẹjọ́ tó kọ́kọ́ lọ gbé ní commissioner of police gẹ́gẹ́ ló kọ́kọ́ accuse àwọn iléeṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ ipò ló bá àwọn lórúkọ jẹ́. Ìgbà tó gbé lọ ilé ẹjọ́ yìí, wọ́n bá fi sí remand tí wọ́n dá ẹjọ́ yẹn tán, wọ́n fi sí remand 50 days.
Abuse of power by police officer.
Hello, mummy, ẹ káàárọ̀ mà.
Pẹ̀lẹ́, káàárọ̀.
Yes ma, ẹ kú jọ́ mẹ́ta mà.
Where the driver come? Ìyá pẹ̀lẹ́, báwo ni? How are you?
Fine ma. Wàásù ló ń sọ̀rọ̀ láti Èkó mà.
Ẹ àmọ́ mọ ṣé kò sí?
Kò sí nǹkan kan mọ̀, mo ní gbọ́ yín ni, mummy.
Ó ṣe jèrè.
Yes ma, mummy o.
Pẹ̀lẹ́. Ìyá.
Wọ́n ní ẹ mú brother mi kan nílọrin, mi wọ́n mọ̀ bóyá mi wọ́n bóyá ẹ ti gbọ́ sí i.
Ta ni brọ́dà ẹ?
Ẹ Azeez.
Kò ní dáa fún ẹ, Wàsíù, kò ní dáa fún ẹ. Àbúrò tiẹ̀ ló ń bọ́ mi lórí TV, lórí social media. Ìwọ sọ fún mi ní ilé ayé ẹ má pè mí mọ́.
Ah.
Òun kọ́ ni ta lọ́nà ní ilé ayé ẹ má pè mí mọ́. Torí pé o ti ṣe é ṣe, o ti ṣe é ṣe, ẹ̀yin oṣù wọ̀nyí.
Mummy.
Ìwọ mọ̀ ní
Case ti ọ̀gá ọlọ́pàá tí wọ́n ní ó ṣe ìbanilórúkọjẹ́ fún òun 50 days náà ni àwa pàdé báyìí. Òun lẹ́rí tí wọ́n ń gbé lọ, òun lẹ́rí tí wọ́n Lẹ́rí tí wọ́n ń gbé lọ yẹn, òun lẹ́rí tí wọ́n ń gbé lọ yẹn, òun lẹ́rí tí wọ́n ń gbé lọ yẹn. 50 days, 50 good days náà ni ó lò ń bẹ. Òun lẹ́rí tí wọ́n ń gbé lọ yẹn, òun lẹ́rí tí wọ́n ń gbé lọ, 50 days.
Wọ́n fi sẹ́jọ́ ẹ̀ sí. Ah, ẹjọ́ náà ṣáà lè àwọn afáàná bá fòkúta gidi náà charge ẹ̀ lọ. Ìgbà tó charge ẹ̀, ọ́nà dáná sùkúrà, ó ń cause public nuisance, ó ń ṣe defamation of character, àwọn nǹkan yẹn kan yẹn wọ́n ṣàkà sí lẹ́sẹ̀, wọ́n tó gbélé lọ ẹjọ́ bẹ́ẹ̀. And later, ìyọ ẹ bàbá kan náà wà tí ń jẹ́ Olúwo Tèdè, tóun náà ní ah, òun kéwú nílùú Ìlọrin, òun dẹ̀ mọ̀ òkúta gidi gan pé òkúta gidi ní òòṣà ńlẹ̀. Ah, bàbá yẹn náà kò lọ kò pẹ́, wọ́n gbé bàbá tá à ń pè ní Olúwo Tèdè náà, wọ́n gbé. Bí wọ́n ṣe gbé, wọ́n fà wá sí ìlú Ìlọrin. Gbogbo àwọn tó ṣàgbégbá yẹn, wọ́n ti mú Ọ̀ṣun náà, ìyá Ọ̀ṣun náà ti wà ní remand. Bọ́ kò pẹ́ kò jìnnà, wọ́n grant ìyá Ọ̀ṣun olù tó bí ọ̀sẹ̀ 2. Àwọn ọmọ rẹ̀ bẹ̀bẹ̀, àwọn aráàlú rẹ̀ bẹ̀bẹ̀, wọ́n wá pé kó má bínú, wọ́n grant bail ìyá Ọ̀ṣun. Ìgbà tọ́rọ̀ pa Commissioner of Police, former Commissioner of Police Kwara State, ìyá obìnrin tó retire yẹn, nínú kó phone conversation kan tó leak síta, ìyá yẹn ni pé yóò pẹ́ gidi gan pé Tani Olohun bú wọn á gbà, you are as a public servant ọ nídàá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí jáde lórí afẹ́fẹ́, ò mọ̀ pé wọ́n record òun, ọ̀rọ̀ yẹn sá tàn lọ báyẹn. Àtúwárí pé case ọ̀rọ̀ Ta lọ́lọ́run lé, ó ń lọ, ó ń lọ, wọ́n ń fà, wọ́n ń fà, wọ́n ń fà, wọ́n ní kó bẹ̀bẹ̀, ó ní òun ò bẹ̀bẹ̀, kíní kan kíní kan kíní kan kíní kan kíní kan. Later on, ìgbà tó ń yá, a rí i pé ẹjọ́ yìí ń le sí pé kò lè Ta lọ́lọ́run lè win nílùú Ìbàdàn nígbà táwọn lọ́ọ̀yà ẹ̀ nílùú Ìlọrin, wọ́n wá ní kí wọ́n file kíní pé kí wọ́n mú ẹjọ́ yẹn kúrò ní Ìlọrin, kí wọ́n lọ dá nìbàdàn níbi tó ti arrest ẹ̀. Bọ̀ ẹ mọ bí ọ̀rọ̀ ilé ẹjọ́ wa ṣe rí ṣá, mi ò ṣe adájọ́, mi ò dẹ̀ ṣàgbẹjọ́rò, mi ò ṣe amòfin. Òun lọ báyẹn gẹ́gẹ́ bí nǹkan táwọn gbọ́, táwọn náà dẹ̀ fojú wa rí, awuyewuye yẹn lọ. And later on, tí Tani Olohun ti ń pẹ́, ah, ó ti ń lo 50 days. Ìgbà tí wọ́n kọ́kọ́ tó ní wọ́n fẹ́ gba bail ẹ̀, wọ́n ní ₦5 million, aláǹgbá tàbí balógun àti tó ní sí ọ̀fọ̀ ilẹ̀ nílùú Ìlọrin. Kò séèyàn kankan nínú àwọn people tí ó dúró fún Tani Olohun because àwọn náà ló arrest Tani Olohun, kò lè.
So mo kí àwọn ìyá mi, àwọn bàbá mi, mo kí everybody o. Kò ń ṣe iṣẹ́ ara mi ni mo wá ṣe o, iṣẹ́ gbogbo wa la wá ṣe bí báyìí, ẹ̀yin náà lẹ́rẹ̀ rán wa. Olódùmarè dẹ̀ máa jẹ́ kó ṣeé ṣe fún gbogbo wa. So nígbà tá a dé court, number one, kí kọ́kọ́ sọ fún yín, wọ́n nà.
Wọ́n nà ní prison.
Wọ́n nà.
Gan.
Ẹsẹ̀ òsì ẹ̀ kò lè fi rìn, kò dẹ̀ lè dìde dúró báyìí tí gbogbo wa ṣe dìde dúró ní one oh point. Kí n kọ́kọ́ sọ yẹn fún yín. Wọ́n lu o báyìí ló ṣe ṣe sí ibi tó dúró sí nínú box. Bàbá kejì, bàbá ti dé dìde dúró báyìí, bàbá tó dàgbà jù lọ, ìyẹn dìde bíi wọn fọ́ kan bàbá yẹn. Òun tó wá jẹ́ young man tó sì strong, òun ni wàá lè dìde tó rọ̀ mọ́ kiri nǹkan tó ẹ sọ fún àwọn ọmọ mi kan máa sunkún. Ṣé ẹ má kẹ́kọ̀ọ́ wọnú fídíò wa o, nítorí pé ànírógun ẹkún, ànírógun gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ògo wọn ti rógo ẹ̀ ní tó bá máa jáde báyìí, superstar ló jáde.
Bẹ́ẹ̀ni.
Ògo
àgbáyé.
So àwa tí wá file preliminary objection. Lọ́ọ̀yà Banks ní lead lọ́ọ̀yà o, èmi kọ́ o. Lọ́ọ̀yà Adémọ́lá Banks ni àwọn sì wà ń kọ̀ tó ń ṣe case mi. Àwọn tí à ń pè ní Yorùbá lẹ́sìn ni wọ́n rán mi wá pé agbẹjọ́rò tó ń ṣiṣẹ́ bí kí n dúró tì kájọ máa ṣe. So kò ń ṣèmi gangan ni ẹni tí wọ́n gbéṣẹ́ fún, mo wá dúró tì wọ́n pé káwọn nìkan má wà níbí. So orúkọ tèmi ni Amòfin Adédàmọ́lá Ọlálékan Ṣólésì láti ìlú Èkó. So a ti file preliminary objection pé ẹ lè múyàn fún ẹ̀ṣẹ̀ kan kẹwàá gba ṣẹ́jọ́ méjì lórí ẹ̀sùn kan.
kóòtù méjì Same offence.
So a ti file preliminary objection yẹn ní mọ nǹkan tí mo máa pè ní Yorùbá.
Àtakò.
Táwọn náà dẹ̀ fojú wa rí awuyewuye yẹn lọ. And later on, tí Tani Olohun ti ń pẹ́, ah, ó ti ń lo 50 days. Ìgbà tí wọ́n kọ́kọ́ tó ní wọ́n fẹ́ gba bail ẹ̀, wọ́n ní ₦5 million, aláǹgbá tàbí balógun àti tó ní sí ọ̀fọ̀ ilẹ̀ nílùú Ìlọrin. Kò séèyàn kankan nínú àwọn people tí ó dúró fún Tani Olohun because àwọn náà ló arrest Tani Olohun. Kò lè meet term and condition yẹn láti gba bail ẹ̀. Wọ́n tún mọ́mọ́ ẹ̀ ṣáà wá ní ilé ẹjọ́ tó tẹ̀lé ní ọjọ́ tá à ń sọ yìí.
Mọ̀mọ́ yẹn ara bí amọ́ ta, ara bí amọ́ sọ gan pé ah, látọjọ́ wọn ti ti ọmọ wọn mọ́lé, ó ti ń lò ju oṣù 2 lọ ní ibi tó ti mọ́. Ìyá yẹn ṣáà wá nǹkan tí ìyá yẹn ṣe tí mo rí tó jẹ́ ọlọ́. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ tẹ̀ wá ń lé ẹ̀ ní dààmú.
Ó wáyé nísinsìnyí tá a ṣẹ̀ṣẹ̀ jáde kúrò nínú kóòtù ní Upper Area Court, Upper Area Court 1, Ìlọrin.
Ní tí a fẹ́ bi ní òní ni pé kí ni àbájáde fún ẹjọ́ ti tòní nípa Tani Olohun?
A ní ìjọ tá a wá kẹ́yìn, fún gbogbo àwa tí Ọlọ́run bá ní ká mọ follow event yìí, kóòtù ní kí kálukú lọ kọ gbogbo ohun tó bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ bail Ta lọ́lọ́run wá. Wọ́n sì àwọn lọ́ọ̀yà rẹ̀ ti serve wa ní document títí wọn tá à ń pè ní motion fún bail rẹ̀. Lọ́ọ̀yà ti ẹnìkejì tèdè, àwọn náà fún wa, ṣùgbọ́n nígbà tí gbogbo committee ta péjọ láti ṣe àṣàrò lórí kọ́dà gbogbo àtàbà àánú kóòtù ní last day, tá a rí i pé wọn bàbá yẹn ń sunkún, ó ti kábàámọ̀, ó ti regret action rẹ̀. Wọn ní òkè tọ̀, whatever it is worth, ká tiẹ̀ fún un ní reprieve díẹ̀, ká jẹ́ kó nísinmi díẹ̀ ní títí ẹ̀, àmọ́ èyí tó ń gapá kájọ mọ́ fà á lọ. So kóòtù wa ní ká fáwọn ní ìṣẹ́jú 10 káwọn fi lọ kọ ruling lórí àtakò tí Ta lọ́lọ́run, àtakò gidi gan gidi gan, àtúnfa àwọn ààyè tó wà nínú pépà tí wọ́n file, àtúnfà yọ, nítorí pé táwọn lọ́ọ̀yà wọn ṣe, torí pé níbi irú mistake tí wọ́n ṣe níbi ti tàná, wọ́n tún ṣe pé ẹni tí níbi ti tòní, pé ẹni tí ó ti wà ní prison láti on 17 ní 1 o'clock, as at 1 o'clock, tí ó bá tiẹ̀ tí lọ prison, kóòtù lọ wà, torí mi wà ní kóòtù, so kò sí ní police station. Tẹ́ wá sọ pé police station lẹ ti gba information tẹ́ gbà, so irọ́ wà nù rẹ̀. A ní kí kóòtù ó rí nírí pé òpùrọ́ lẹni tó depose sí affidavit rẹ̀ náà. So kóòtù, ńgbà tí kóòtù padà wọlé lẹ́yìn ìṣẹ́jú 10, wọ́n ní pé ńgbà tá a ti tako motion fún ẹ̀bẹ̀ fún bail ti tèdè, pé àwọn ò fi lẹ̀, kì í ṣe pé wọ́n fi lẹ̀ pé kéètì parí o, àwọn ò fún un ní bail temporary freedom, bí ọmọ ti lé wá pẹ̀lú àwọn conditions tí kóòtù attach. Wọ́n á ní lórí ti Ta lọ́lọ́run pé àwọn fẹ́ lọ wo gbogbo àwọn ìwé tó ti wà níwájú àwọn, káwọn àwíjàre ti tẹ̀gbẹ́ kìíní, ẹ̀gbẹ́ kejì, káwọn fi mọ ṣé káwọn fún ní bail àbí káwọn mọ̀ fún ní bail. Kóòtù wa ní káwọn padà bọ̀ wá ní 25 tó jẹ́ Monday.
Tí ẹ̀yin fi tako bail àti onídùúró Tani Olohun?
Ẹ à ń gbọ́ pé yóò sá lọ, pé wọ́n fẹ́ kódà pé àwọn kan ti ready láti gbé sá lọ kúrò Nàìjíríà, gbé traveller tí wọ́n bá sì ti gbé sá lọ, case wọ́n wà frustrated. So àwa sì sọ fún kóòtù pé kò ní di.
Arabi ọmọ sọ gan pé ah, látọjọ́ wọn ti ti ọmọ wọn mọ́lé, ó ti ń lò ju oṣù 2 lọ ní ibi tó ti mọ́. Ìyá yẹn ṣáà wá nǹkan tí ìyá yẹn ṣe tí mo rí tó jẹ́ ọlọ́. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ tẹ̀ wá ń lé ẹ̀ ní dààmú, ẹ̀ ní ṣàìsàn, ikú ò ní pa yín. Ìyá yẹn wá bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀ gan. And later, nǹkan tó wá yà mí lẹ́nu pé àwọn àfáà gangan jáde pé nǹkan tó lè mú kí àwọn fi Tani Olohun sílẹ̀ ni pé kí wọ́n lọ bẹ̀bẹ̀, wípé àwọn ti ní káwọn èèyàn Tani Olohun wá bẹ̀bẹ̀ àti Tani Olohun gangan wá bẹ̀bẹ̀. Àdínú ìgbà tọ́rọ̀ ẹ ti ń lọ, wọ́n ní kò lè win. Wọ́n ń sọ jáde nínú fúnra pé Tani Olohun lè win o, wípé kò lè win court, kò sí ibi tẹ́ ti lè gbé lọ, kò lè win, àwọn òdẹ̀ ní gbàbẹ̀lẹ̀ á pé kò lè meet up, kí ni yóò pẹ́ lẹ́wọ̀n náà ni gọ́sọ̀ bá ti meet up àwọn nǹkan tó ní kọ́wọ́ fi kọ́ fi gbàbẹ̀lẹ̀ kò lè rí. Wàá dúpẹ́ gidi gan. Later on, ìgbà tán bẹ̀bẹ̀, àwọn afáàní pé nǹkan tó lè ṣe náà ni kí wọ́n bẹ̀bẹ̀ yá mọ̀mọ́ rẹ wá, mọ̀mọ́ rẹ bẹ̀bẹ̀, wọ́n dẹ̀ reduce time and kíní yẹn. So ẹjọ́ mi tó dẹ̀ tó ní báyìí, ó di on 19 inú oṣù tá a wà yìí, tí a dẹ̀ nígbàgbọ́ pé wọ́n gbà bẹ́ẹ̀lẹ̀ lọ́jọ́ náà.
Èmi ò gbà. Ìdí mi gbà ni pé mo gbà pé ìsọ̀rọ̀ ọmọ gẹ́gẹ́ bí abiyamọ, ṣùgbọ́n ká sọ pé nítorí pé àwọn oníṣẹ̀ṣe ti gbà sísì lọ́wọ́ yín, àyíṣe náà jẹ́ ká mọ̀ pé ẹ̀yin kọ́lé ò lẹ bí òun, àwọn ṣẹ̀ṣẹ̀ ni wọ́n bí òun, torí táwọn ṣẹ̀ṣẹ̀ bá fẹ́ ní í ṣe.
Kó jẹ ó ti kó gbogbo ẹ̀ jẹ, àwọn tẹ̀lé mi dọ́dọ̀ rẹ̀.
Bóòlù tí wàá rọrùn tẹ́gbọ́n rẹ̀ wá fi sọ pé bàrà pé tó bá jáde tán, tó bá wù kó bẹ̀bẹ̀, èyí tẹ̀lé oṣù gbẹ́ níbi tó wà yìí o. Ó ní gbogbo ẹni tí ń bẹ̀bẹ̀ òun ọ̀rẹ́ òun bàbá bóòlù yóò ṣe ṣàbùrú tó sọ pé bàrà pé ká má bá òun bẹ̀bẹ̀, òun ló tó di wòyí àsọ̀wọ̀n nìkan ni bàbá àtẹ̀dé àtòun ẹni wọ́n jọ ṣe gẹ́gẹ́ ni wọ́n jọ mú pọ̀ níjọ́ kan náà. Èyí bàbá àtẹ̀dé ló ti wà létí yìí.
Ẹ̀yọ́ Ọ̀ṣun tó ṣáájú wọn tó di yàrá Kùránì lónìí. Gbogbo tí wọ́n jẹ́ bá ṣe jọ jẹ́ lọ́rin sígbà tó ṣe àìdá táyà gbogbo kálukú sì ń pariwo pé àfẹ́ ẹ mọ́ wòran o, ẹ mọ́ wòran o, ẹ mọ́ wò mọ́ rẹ̀ sí gbèsè. Àwọn ọmọ rẹ̀ ni wọ́n jáde, wọ́n sì lọ bá yàrá náà, yàrá náà sì pín gbára pé wọ́n mọ bẹ̀bẹ̀ lóòótọ́ òun ṣàṣìṣe ni. Tó ó sì jáde, ẹ wo bí ọ̀rọ̀ tiẹ̀ tó yọrí sí. Ṣùgbọ́n ìwọ kí wọ́n wá wọ́n takú pé gbà náà pé ìdí mẹ́lẹ̀ yìí, ṣé gbogbo àwọn tí ń sọ̀rọ̀ òun ẹ wọ́n jẹ́ ká mọ̀ pé ogun táwọn ń sọ yìí òun lọ́ra wọn. Ẹ ní sàmìlì àṣekún ni ẹjọ́ bí ebu ẹjọ́ ṣe pé tó lórí ọ̀rọ̀ tá a jẹ̀bi rẹ̀, àwọn kan tó kóra wọn jọ, wọ́n ní máa ń pè àwọn àjẹ́ àgbáyé kémi ọmọ retí àwọn tó òkúta gíga àwọn bọ̀ wá kà sí ọ.
Ọ̀rẹ́ nìkan kan ṣe ń lọ ṣe fídíò míì tí ń fi bá gbogbo wọn sọ̀rọ̀. Ń sì
Tó lè fi wá sọ pé màá náà pé èmi ọkọ̀ débi lójú ìyá ìjòkólẹ̀ bí ìgbà tó yẹ kó màá náà pé ọ̀rọ̀ ọmọ lèmi mọ̀ sí yá sí.
Rárá o.
Pé tó bá yẹ pé tàṣíìsì ní jókòó ìyá yìí.
Àwọn tẹ̀lé wa débẹ̀ o.
Tó yẹ pé tàṣíìsì ní àṣìṣe ọ̀pá pé òun ṣàìdá. Ebi ọ̀rẹ́sẹ̀ máa pàdé kóòtù ní gbogbo ìgbàlá ríra wa nígbà tí bàbá tẹ̀lé yìí táàjọ wa tó jọ wa kóòtù pẹ̀lú kéde lọ́wọ́ bàbá tẹ̀lé yìí bí ó ti máa ṣe sí mi lórí ìjókòó ni.
Ìpè ní báríkà ọwọ́ tẹ̀ wọ́n.
Láti ọmọ bẹ̀bẹ̀.
Ìbẹ́ẹ̀ pé nítọ̀.
Ẹ pé bàbá ẹ ṣàánú mi.
Ẹ̀rí báyìí.
Bí bàbá wọn sọ Bí ó sì máa ṣe ni jọmọ mú nílò jọmọ mú nílò máa ṣe báyìí máa ní ẹsẹ̀ sùúrù.
Ọwọ́ méjì lọ́pàpọ̀ yìí.
Wàláyé àṣìṣe kan.
Yóò ní pọ́nbélé ìjẹ̀bi pọ́nbélé.
Yóò ní kọ́wọ́ jẹ̀bi.
Ìjẹ̀bi pọ́nbélé. Ọ̀tẹ̀ ní kọ́fídẹ́ǹsì.
Àwọn yẹn ń tí ọkùnrin
Sọ́wọ́ rọrùn, sọ́wọ́ rọrùn bẹ́ẹ̀.
Àṣàlátù fàdínà.
Táàmà kìíní yẹn. So ẹjọ́ mi tó tẹ̀lé tó ní báyìí, ó di on 19 inú oṣù tá a wà yìí, tí a dẹ́ nígbàgbọ́ pé wọ́n gbà béèlè lọ́jọ́ náà. Ẹ kò ní jù báyìí lọ ṣókí nípa ọ̀rọ̀ tí ọ̀rọ̀ èèyàn tí à ń pè ní Abdulazeez Adégbọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Tani Olohun. Ẹ jọ̀ọ́, ẹ̀yin aráalé, ẹ bá mi love, ẹ bá mi share, ẹ bá mi follow page yìí, ẹ jẹ́ kó grow gan. Former page wa tá à ń lò, wọ́n ti block ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa share, ẹ bá wa love, ẹ bá wa share rẹ̀. Kò ní jù báyìí lọ. A máa mú gbogbo nǹkan tó bá tún ṣẹlẹ̀ sí Tani Olohun nípa ọ̀rọ̀ Tani Olohun, a máa fi tó yín létí. Ṣé ó kí lẹ́yìn lákàn ní káàkiri gé ọ̀rọ̀ yìí níwọ̀nba, á jẹ́ kí gbogbo yín máa gbọ́. Ẹ orúkọ mi ni Comrade Adéníyì Olúwatímílẹ́yìn Samuel, tí gbogbo yẹn mọ̀ sí Comrade Sam. Kò ní jù báyìí lọ. Ó dàbọ̀, ó dìgbà kan.